Ìjà ńlá mà ti bẹ́ sílẹ̀ láàrin babaláwo kan àti àáfàá kan lẹ́yìn ìgbà tí babaláwo sì mú oògùn abẹnugọ̀ngọ̀ tó fi fa ọmọ àáfàá wá láti ìlú Amẹ́ríkà. Ìní àáfàá wá yarí kanlẹ̀ o wípé òun ò mà ní gbà. Ó mà ti pẹ́ tí babaláwo ti ń bá òun fa wàhálà káàkiri. Eléyìí tí wá ṣe dójú ẹ o lẹ́yìn ìgbà tó fi oògùn abẹnugọ̀ngọ̀ fa ọmọ òun wá láti ìlú Amẹ́ríkà.
One, ọmọ yóò dé Nàìjíríà rí, ó wá.
Kò dé Nàìjíríà rí.
Kò dé Nàìjíríà rí, látọ̀hún ló ti wá. Téèyàn bá fẹ́ wá for good 18 years, téèyàn bá fẹ́ wá, ṣé gbọ́dọ̀ family ẹ̀ ló yẹ kó dé sí? Ọ̀dọ̀ Lékè Ọ̀túnba Lékè Jẹ̀rìn ló dé sí. Èyí tí ẹ fi allegation kankan tán ní àwọn sọ bẹ́ẹ̀ nínú òfin èèwọ̀ ni, torí pé adájọ́ ló ṣe máa confirm ẹ̀ pé nǹkan báyìí ni. Adẹ̀dákẹ́ ọmọlọ́mọ wà lọ́dẹ̀ for good 3 weeks, ó pa fóònù, àwọn ẹbí ò bá sọ̀rọ̀, ó dẹ̀ send address ibi tó wà tọmọ wà lákàtà ẹ sọ́kàn nínú àwọn ẹbí.